Ti ṣẹ́ ẹ̀gbọ́n ni Pàṣọ jẹ́ fún kí Pàṣọ gbà fún àbúrò ẹ̀ fàmọ́ra báyìí kan ba tiẹ̀ jẹ́ mẹ́. Àmọ́ bàtọ́ ti sọ di game. Gbogbo àwọn riffraff, àwọn tó tó nǹkan kan, àwọn olórin àná, àwọn tó go wọn ti perish, àwọn tí wọ́n ti ẹ̀gbọ́n wọn tó ń kọrin, gbogbo náà fò bàtà bí ọ̀gá gbìrìgbìrì. Wọ́n fi Táyé pa Táyé. Ọlọ́run ló mú ẹ torí wọ́n ló kọjá iye. I'm not going to support you on this, but màá máa flip bí ọ̀gá. Ẹ jẹ́ ń sọ ọkọ̀ fún yín tí mo fi ní kàn fi Táyé lọ́rùn lẹ̀. Àwọn kan ń gbé ẹbọ lórí ọmọ ọlọ́mọ nítorí pé wọ́n ló sọ̀rọ̀ against Pàṣọ. Ó jẹ̀bi, gbogbo alamọ̀ kó jẹ̀bi. Ó kọjá àyè ẹ̀, gbogbo alamọ̀ kó kọjá àyè ẹ̀. Pọ̀ ẹjọ́, kí ni àwọn fans Pàṣọ àti fans Táyé Currency àtàwọn fans àwọn míì, kí náà fẹ́ jẹ nínú ẹ̀? Kí náà fẹ́ jẹ nínú ẹ̀? Ẹ jẹ́ a dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́ni lójú. Ọ̀pọ̀ èèyàn ní owó bí tá a wà. Àwọn kan wà tí àwọn àtàwọn Pàṣọ jọ dìde sùn lérè o. Iná wọlé Rafiu máa gbọ́ mi, ẹ ṣí ẹ̀ kó dọ́dọ̀ àwọn ṣítà. Iná wọlé awábíàwá testify. Àwọn brọ́dà mi, àwọn yẹfàtà ẹ̀ Míkì Bàrúwá, Rebete of Shita, gbogbo wọn máa testify ọ̀rọ̀ tí mò ń sọ yìí. Nígbà náà, ṣé gbogbo àyímọ̀pá máa débí ni? Àjọ ń fìdí gbòdì ni, àjọ ń fìdí gbòdì. Ẹja ní sùúrù. Olórin kan wà nínú àdúgbò wa tó yẹ pé gbogbo achẹ́rìsì ẹ̀fọ́ lórí, Lukman Ìṣọ̀lá Àwáwù. Record méjì péré ló ṣe, ayé ò gbóhùn ẹ̀ mọ́ o. Ó kàn wà láyé ni o, ayé ò gbóhùn ẹ̀ mọ́, bó wà ní ayé. So àwọn táyé ń gbóhùn wọn yẹn, jẹ́ ká fi sílẹ̀. Àmọ́ mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ nítorí pé mo mọ̀ pé àwọn kan, àwọn tó ń lọ́pọlọ, tó máa ń wo show, tó dẹ̀ máa ń digest Yorùbá, wọn mọ̀ pé mo mọ nǹkan tí mo ń sọ. Bọ́ ẹlòmíà ní ló ti máa mú ọ̀rọ̀ yẹn, tó bá sọ̀rọ̀ 100, tó bá sọ 99, tó bá wrong, tó bá right, ṣe rí 1% ẹ sọ yẹn, òun náà máa fi tákù yín. Kò ju àwa lójúmọ́. Ẹ ṣí àkíní, mo fẹ́ káwọn èèyàn gbọ́ ọ̀rọ̀ yìí. Ṣe rí advice mi, gbogbo àtọ́ ń sọ̀rọ̀ tẹ́mi ń sọ̀rọ̀ live tí mo show tí mo ra ṣe ní ìjẹrin tí mo ṣe, tí mo rí comment oríṣiríṣi. Ẹ jẹ́ n sọ nǹkan fún yín. Gbogbo mọ̀sí tẹ̀ ń comment yẹn, ẹ̀ mọ Pàṣọ tó àwa, ẹ̀ dẹ̀ fẹ́ràn Pàṣọ tó mi. Bẹ́ẹ̀ ni, ẹ fẹ́ràn Pàṣọ tó mi. Èèyàn máa ń wà ní club Arsenal àti Man U. Ó lè kúrò l'Arsenal kó bọ́ sí Man U, ó lè kúrò Man U kó bọ́ sí Arsenal, ó lè kúrò l'APC kó bọ́ sí PDP, ó lè kúrò PDP kó bọ́ sí APC. Ayé ń ṣerú ẹ̀. Ẹ má wàá jẹ́ ká ti torí pé ọ̀bọ yìí, kò sẹ́ni tí ò lè ṣe mistake láyé. Ṣé Pàṣọ gan ò ṣe mistake rí ni? Ṣé K1 The Ultimate ò ṣe mistake rí ni? Ìyẹn ni mo fẹ́ kẹ́yìn èèyàn wò nínú ọ̀rọ̀ tẹ́ ẹ̀ ń sọ. We just don't àkàn lè bẹ̀rẹ̀ kí gbogbo yìí tó wá dùn mí jù. Mo ń bọ̀, ọ̀rọ̀ yẹn gùn o, ó lọ fún àbọ̀ mi ní kó lọ fún rárá. Yìí tó dùn mí jù ni pé àwọn tó pera wọn ní sókọ ọmọ Ìbàdàn, so ẹ̀ ń wá ikú Táyé nítorí òun àtọ̀gẹ́ ẹ̀ jà. Tó bá bọ́ gẹ́ ìjà, máa padà parí ẹ̀ ni. Loyalty tí Táyé ní sí Wàsíù Àlàbí ó pọ̀, but ìjà máa ń ṣẹlẹ̀, àwọn máa ń gbéyàn. Whenever tẹ́ bá ti believe pé àwọn máa ń gbéyàn, ẹ dáríjì bọ̀ yìí náà. Tí ó sọ ju ọ̀rọ̀ tó sọ lọ ni. Kò gbàyàwó Pàṣọ, kò fẹ́ ọmọ Pàṣọ, kò ṣe pé ó gba band Pàṣọ. Ó sọ̀rọ̀. Ṣe wá fẹ́ gbọ́ kí n tó lọ jìnnà? Ẹ jẹ́ pùtì kan kékeré fún yín. Wàsíù Àlàbí Pàṣùmà, mo mọ̀ pé ó máa wo show yìí, ó dẹ̀ máa gbọ́. Àyìndé Pàṣọ gan jẹ̀bi níwọ̀nba àti tiẹ̀ o. Pàṣọ ò bá Táyé jà. Gbogbo yín lẹ sọ pé ṣé Pàṣọ tó bá Táyé jà? Ẹ jẹ́ kó rí yín máa pé tẹ bá ń sọ̀rọ̀. Ẹ bá mi ṣí àkíní, mo fẹ́ kí most especially àwọn ọmọ Ìbàdàn gangan ni mo fẹ́ kọ́ gbọ́ ọ̀rọ̀ yìí. Ẹ ṣí ẹ̀ sí wọn. Mo gbọ́ nǹkan tí Wàdékò sọ. Wàdékò as àgbà promoter, àbí kí lorúkọ brother mi ń jẹ́? Àgbà promoter, mo gbọ́. You don't have to say that. Tí nǹkan bá ti rí báyìí, gẹ́gẹ́ bí àgbà promoter, ẹ wá lọ mú àwọn ẹ̀ṣẹ̀ tó ti ṣẹ̀, ẹ lọ mú wá. Ẹ ẹ̀dẹ̀ instead kẹ́ parí ẹ̀ pé lọ pé brother ẹ, ẹ ní láti stage show láti bu oníkálukú wa ń wá channel àwọn pín ní sítọ̀ tí ẹ̀ gbóhùn wọn. Bí gbogbo wa ṣe ń sọ wọn ní 50 years ní Táyé. Mi ì gbọ́ live ẹ̀ rí, mi ì ní record Táyé rí, mi ì gbọ́ rí. I don't know him, mi ì dẹ̀ fẹ́ mọ̀. Ọ̀rọ̀ pé bóyá èèyàn support ẹ̀, tọ́ba ní èèyàn fẹ́ràn Pàṣọ dénú, èmi number one ni kó tó di pé mo bọ́ sólúfimọ́. Mo dẹ̀ nídìí yẹ, mo nídìí, mo bọ́ sólúfimọ́ finally ni. Ah, ẹ má jẹ́ kí n tọwọ́ bọ ṣàìjò gan, nítorí pé Àwa náà mọ Supreme Jet of Lagos tí mo wà. Ó kàn yẹ kí wọ́n máa bínú ni. Ó ní nǹkan tí n bá sọ, mo nídìí. Àá, gbogbo oníkálukú wa ló ní fans náà. Èmi ní lọ́wọ́ bí ṣe wà yìí. K1 The Ultimate, ó dìídì tako bàbá ẹ̀, ó dìídì tako bàbá ẹ̀. K1 dẹ̀ sọ fún yín pé èmi fúnra mi, pákà Barrister ni mí. K1 gbémú sí Barrister sọ́nà yẹn ò jìjù ni, ọ̀nà yẹn ti jìjù, ó tẹ̀ wá jìjù sí Táyé àti Pàṣọ, ó jìn. K1 The Ultimate, nígbà tó sọ̀rọ̀ jáde nígbà tí bàbá kú tán, ọ̀rọ̀ tí ò lè sọ níwájú bàbá ló sọ lẹ́yìn. Bàbá padà debunk o, ó lọ bẹ̀bẹ̀ o. Bọ́ọ̀ yìí ti wá jáde. Ẹ má bínú, mo lè má ka comment o. Ẹ má bínú o, ẹ má bínú bọ̀, má má ka later. Bó Pasuma gangan fúnra rẹ̀, ó ní mistake lọ́wọ́. Ìgbà tí K1, ẹjẹ́ ń bẹ̀rẹ̀ báyìí, ìgbà tí K1 tó rí Barrister fín, àwọn ayé lanu lé K1 lórí. K1 bá wò pé níbi tí mo wà yìí, inú ọlá ńlá tọ́lọ̀, inú dáńlà tó ń fún, tí ò bá fẹ́ bẹ̀bẹ̀, kò sí nǹkan tó bá ṣe, ẹ máa jójú ẹ̀ náà ni, toró ti wà worldwide. Ẹ̀sìn ẹlẹ́ni ó padà bẹ̀bẹ̀, ọmọ táyé ti bẹ̀bẹ̀ sí ẹ̀ tí náà ẹ̀ gbọ́. Gbogbo ẹ̀yin tẹ́ wá jọmọ Ìbàdàn, ọ̀pọ̀lọpọ̀ ọmọ Ìbàdàn, ọmọ àlè, ṣé títáyé bá kú lé nínú yín máa dùn ni? Ẹ dẹ̀ fẹ́ frustrate life ẹ̀ lórí pé ó sọ̀rọ̀, kò dídì sọ̀rọ̀, kò bú Wàsíù báyìí, àmì kò bú Wàsíù Àlàbí báyìí, kò bú direct. Ibi tí mò ń lọ nìyẹn. Kéèyàn búyàn direct yàtọ̀ sí pé kéèyàn fi òwe sọ̀rọ̀. Ok, ńgbà tí Òṣùpá àti Pàṣọ máa ń jà, wọ́n dárúkọ ara wọn ni. Wọ́n bí Táyé da kó dárúkọ Pàṣọ, wọn ò tí ì bí kú. Ibi tí ọ̀rọ̀ yẹn wá ń bí mi inú ni pé ó kẹ́ worú nǹkan tí Wàsíù ṣe. Wàsíù bẹ̀bẹ̀, ó gbọ́. Bọ́ọ̀yì ti bẹ̀bẹ̀, ẹ̀ gbọ́, ẹ̀ gbọ́ o. Ìgbà tí Pàṣọ àti Òṣùpá ń jà, wọ́n bẹ̀rẹ̀ àwọn padà dọ̀rẹ́ ni o. Nígbà tó yá, Òbésèré ó gbé mú sí Wàsíù Àyìndé o. Wèrè ò ní lógo, wèrè ò dáadáa mọ̀, gbogbo èèyàn ló mọ ẹ tó bá wí o. Dọ̀là Òbésèré ò calm down. Ó yá, màá sọ Òbésèré tí ò calm down sí, èèyàn mélòó ló ń gbọ́ Òbésèré? Torí kò lọ bẹ̀bẹ̀, ó dúró, ó lóun lágídí. Òbésèré yìí kẹ̀rẹ́ ní pọ̀nrí, òun àti Wáídì, Wáídì kan náà ní pọ̀nrí, wọ́n máa lọ ń jókòó gbọ́ Wàsíù Àyìndé ni. Ó gbẹnu tiwa ìtawà mọ̀ là ń sọ. Èmi kú ònu ọmọdé promoter àbí what is he saying? Gbogbo ẹni tí wọ́n ń sọ̀rọ̀ yìí, Pàṣọ wá síbí báyìí nígbà tó kọ́kọ́ wá sí Amẹ́ríkà kan tó ré nígbà náà, ó kì èmi, ó kì mí ní record. Ẹ̀ ń ṣi èrè ni àbẹ́ ẹ̀ ń sinwin. Ó kì mí ní record. Àwa Mọ̀rúfù mẹ́ta la wà l'Amẹ́ríkà yìí: Mọ̀rúfù tèmi, Sàlàwẹ̀ Mọ̀rúfù, àbúrò Sátì, Màkàrónì Mọ̀rúfù, àwọn mẹ́tẹ̀ẹ̀ta ó kì wá. Ìgbà tó Ṣùpá náà wọ ọdún yìí náà tẹ̀léra wọn. Òṣùpá kó tó di pé Òṣùpá stop, kó mọ̀ wá bíi 15 years kó ṣe tó tún wá. Tó Ṣùpá wá ń gbẹ ọ̀rọ̀ tí mo sọ, bóyá bíi 18, 19 years ni. Ó mà kì mí ní record. Àwa Mọ̀rúfù mẹ́tẹ̀ẹ̀ta iná lòṣùpá tó kì í níbí, wọn á máa gbọ́. Ẹ jẹ́ ká ní sùúrù náà. Bọ́ọ̀ yìí ti bẹ̀bẹ̀, ṣe fẹ́ pa ni? Ṣe fẹ́ pa ni? Bọ́ Wàsíù Àlàbí Pàsúmà, jẹ́ kí n sòótọ́ ọ̀rọ̀ kan fún ẹ. Ibi tí ò tí ì yí ọ̀pọ̀lọpọ̀, kò sẹ́ni tí kò ní tara, kò dẹ̀ sẹ́ni tí ò ń lara. Nígbà tí wọ́n ní tó Taye Currency ó ṣe mistake, wọ́n ní mú ẹ̀ Tiri Lẹ́dà ó fẹ́ ṣe nǹkan kan, wọ́n ló lọ sẹ́nu géètì Taye Currency, kò sílẹ̀kùn, 4 hours ni kò fi sílẹ̀kùn. Orí Táyé ò pé ń bẹ̀ yẹn. Wọ́n náà ṣẹ̀ wá pé bá wà sí wọ́n á tún jẹ́ kó wọlé. Ó béèrè fún nǹkan kan, wọ́n ní Táyé ní kò sọ́nà bẹ́ẹ̀. Táyé orí ẹ̀ ò pé ń bẹ̀ yẹn bọ̀. Àwọn ibi tó rí ẹ̀ bá ti pé, a máa sọ fún ẹ. Tiri Lẹ́dà wa lọ, Pàṣọ wa pa ṣẹ́rí. Nǹkan tó dá gbogbo kínní ilẹ̀ tí kò yé yín ni pé Pàṣọ wa mú ọwọ́ Tiri Lẹ́dà, ó wá nà sókè. Nǹkan tó yẹ kí Taye Currency ṣe jẹ́jẹ́, àwa yìí ti kúrò nínú ọmọdé promoter. You can curse all you want, yín ò ń ṣe tuntun. Ṣẹ́rí nǹkan tó kọ́ máa ń dùn mí ni pé sórí wọ́n tó bá jọ ọmọ 1990 ń bì, tó bá ti bọ́ síbi tó bú èmi ló pònú, tó pè mí lórí burúkú, bàbá ẹ̀ ló ń bá wí. Gbogbo ẹnu ni mo fi sọ. Tó bá jọ ọmọ 92 ni mo ti bẹ̀rẹ̀ sí ní ṣe promotion àwọn Lukman Àwáwù lóríṣiríṣi ládùúgbò wa. Àwa náà mọ kékeré, àwa àti Pàṣọ ẹgbẹ́ ni wá. Lukman Àwáwù báyìí kò sólúwẹ̀ nígbà tá à ń sọ yìí, ní gbogbo 92, 93, 94, kò sólúwẹ̀. Tó bá gbá mic dání mú báyìí, Pàṣọ gan máa ń bẹ́rí fún ni. A máa tó máa wá ń gba mic lọ Lukman Àwáwù. Lukman ò dálé ni. Ẹ sọ fún mi, ẹni tó ní ẹ bá pé á mọ ibi tí mò ń lọ. Ìwọ tó bá jọmọ súlẹ̀ rẹ̀, ẹ mọ Lukman Àwáwù Ìṣọ̀lá. Nígbà tóun àti Pàṣọ jọ ní argument kan, mi lè rántí yí àyè mọ́tò, ó ti pẹ́, Ọ̀rọ̀ yìí don tey. Ọ̀rọ̀ tí mo sọ bí ọ̀rọ̀ bíi 30, 35 ni. Tọ́ ní argument Mèdúbè náà ti lọ parí ìjà fún ọ tán lo iTunes láyé àwọn bàná mú ìbàrú wá àwọn bàná nígbà tó kọ́lọ́ jẹ́ kí wọ́n kọ́ pẹ́ láyé. Ọ̀rẹ́ ni gbogbo wa, àwọn bàná gbogbo àbọ̀ yẹn, àwọn fàìdá ń kò nínú ṣítà iTunes lásán. Lukman àwọn wo lé Pàṣọ léré bọ̀, kí ló fà á? Ẹ gbọ́, ẹ wá súnmọ́ bíbá ẹ. Ó lé Pàṣọ léré. Mọ̀láìkà wọ́n máa wá gba máìkì ní ọ̀dọ̀ iná wọlé Rafiu òòṣà wa kan náà ta ní ni ẹni tó bá ní mo parọ́ kó jáde níbi kó wá sọ. Táwa bá ń sọ̀rọ̀ olórin, somebody, àwọn ọmọ kéékèèké yẹn, keep quiet. Even tó bá jẹ́ ọmọ 40 years, you should respect somebody like us. Bàbá yín làwa jẹ́, torí gbogbo ìgbà yẹn àwa ti mọ nǹkan tó pè lówó, a ti mọ nǹkan tó pè lówó. Èyí ṣe pé èèyàn délùú òyìnbó. I have two three cars ni mo ní, dáfó méjì tí mo gbé mọ́tò mi ọ gbogbo ọmọ oríta kò sáà táwọn ò bá lò. Kí ló ṣẹlẹ̀ gangan? Ah, tó yẹ pé mo fẹ́ rántí Pàṣọ yìí, mi ìrántí ni. Ah, mi ìrántí Pàṣọ yìí. Ó ní máa play láti tí bá ti ń bọ̀ láti inú ṣítà, máa play wọ Ìjíkóyèjọ tí máa fi wọ Ògún sàmì ni. Wàhálà mi ìmọ̀ òṣùpá nígbà náà, mi ìgbọ́ òṣùpá, no be for mouth. Kò òṣùpá ò tẹ̀ tí jáde. Àti mo mọ̀ ní Atawẹ́wẹ́, Màláìkà, Pàṣọ, Lukman Ìṣọ̀lá Àwáwù, those are the people tó ń rìn nígbà. Bàbá kan tún wà ní Ìjẹ̀ṣà, Kazeem Aremu, Kazeem Aremu Kàṣó, ó wà ní Ìjẹ̀ṣà. Gbogbo ọ̀nà sì ń kọrin bọ̀, ohun mélòó náà gbọ́ lẹ́nìí? Kò sẹ́ tó mọ Lukman Àwáwù. Kí ló fà ó? Ṣègbéraga. Táyé Currency, ó máa ní láti ní sùúrù o. Kò sẹ́ tọ́lọ́ ń gbé lọ sókè tó máa fẹ́ jọ mọ́lẹ̀ o. Fúnra wa la máa jọra wa mọ́lẹ̀. Táyé Currency, ó máa ní láti ní sùúrù bọ̀. Bàbá yóò lè bẹ̀bẹ̀ jù báyìí lọ. Kí ni ẹ fẹ́ kó ṣe báyìí? Táyé Currency ti bẹ̀bẹ̀ bọ̀. Wàsíù Àyìndé, Wàsíù Àlàbí, sorry brother mi, ẹ̀yin kọ́ mọ̀ ń pè Wàsíù Àlàbí Pasuma, ó ní láti tètè call kíní into action. Èmi ò rí ìjà olórin tó rí báyìí rí o. Eléyìí ti pọ̀ jù. Gbogbo ọmọ tó gbóhùn wọn, àwọn náà kan náà bí báyìí. Òun dààmú má tiẹ̀ fi hàn, òun náà ti bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀. Òun rèé Amẹ́ríkà, eléyìí tẹ́ ń rí yìí, eléyìí tẹ́ ń rí yìí. Ṣé ti rí? Ó dà pé Wálé Bansa ló promote ilé àti tó bíi 10 years. Ó rèé, èmi àti èrè eré ò ṣe Photoshop o. Ṣé ti rí? Ṣé ti rí? Eléyìí ò ṣe Photoshop. Ó ṣe ní brother mi Wàdẹ́kò, àbí tí mi bá ṣe mistake, ẹ̀yin náà jáde. Ọmọ yín ní Táyé, ẹ má pàbọ̀wọ́ yìí mẹ́. Rashidi Ayinde nìbàdàn, mèrèǹgè, ẹ jókòó síbẹ̀. Ó yẹ kẹ́ ẹ bọ́ta kẹ́ ti kọ́ṣán wọn. Kódà kò yẹ kí kinní yẹn tiẹ̀ dé ọ̀dọ̀ Wàsíù Àyìndé rárá. Kódà Pasuma fúnra rẹ̀, ó yẹ kó ti jáde pé ẹ fi bọ́ yìí lẹ̀. Paso, remember Wàsíù, rántí pé o sọ pé product ẹ ní Táyé Currency o, product ẹ tó dẹ̀ gbé orúkọ ẹ sókè ní Táyé Currency. Ọ̀rọ̀ tí mo sọ ń jẹ́ dáhùn kan wá bí tó wá ń takùn mi, àwọn kan ní pé ẹ̀mí ni wọ́n máa jà. Ẹni ẹlòmíì ti tún sọ wọn ní tó bá bí Táyé da kó máa bọ̀ lẹ́kọ̀ọ́. Ibi tẹ́mi sọ, ẹ jẹ́ kí n yànnà náà ìfẹ́ yìí òpònú tẹ́ ẹ̀gbọ́ Yorùbá. Ìgbà tí Táyé Currency bá wá sẹ́kọ̀ọ́ tó bá lù ú, ṣebí Táyé náà ní fans ẹ̀. Ẹ mọ̀ pé òun náà láwọn kan tó lè kú nítorí ẹ̀. Bí Pàṣọ ṣe láwọn tó lè kú nítorí ẹ̀, bẹ́ẹ̀ ni Táyé ṣe láwọn tó lè kú nítorí ẹ̀. Táyé ò lérò tó Pàṣọ, gbogbo alámọ̀ pé òun ẹ̀ ló lò. Kí ló wá ṣẹlẹ̀? A dẹ̀ dúró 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 dúró, we continue. Kí màmá wà? A dẹ̀ dúró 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 dúró, a dẹ̀ we continue láti máa takò bọ̀bọ̀ yìí. Ẹ jẹ́ ká stop. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ jẹ́ ká stop. Àwọn kọ̀ọ̀kan wà tó yẹ pé tí èèyàn bá ń ṣe, èèyàn máa ń ronú sí ni. Kí lẹ fẹ́ pé kí lẹ fẹ́ gbà lọ́wọ́ bọ́, kí lẹ fẹ́ gbà? Ẹ jẹ́ kí kinní yìí, Pasuma fúnra rẹ̀, Pasuma fúnra rẹ̀, ó yẹ kó ti call kinní into order. Àti bá ń dárúkọ yìí, ẹ má bínú. Kí ló ń jẹ́ Rasheed Ayinde? Ó yẹ kó ti call kinní in order. Ó yẹ kó ti call kinní in order. Ariwo alájà, ariwo yẹn ń gbọ́ lẹ́jọ́. Ṣó ti yé yín? Ó yẹ kó ti call kinní in order. Ṣé rí A bá ní ká máa sọ̀rọ̀, a máa sọ̀rọ̀ jìnnà gan o, a máa sọ̀rọ̀ jìnnà gan. Bí Wàsíù ṣe bá Barrister wí, ó lọ bẹ́ẹ̀. Àwọn Pàṣọ ti sọ̀rọ̀ sí Wàsíù Àyìndé rí, wọ́n jìnnà síra wọn. Òbésèré ti sọ̀rọ̀ sí Wàsíù Àyìndé rí, wọ́n jìnnà síra wọn. Even gan ẹ kí ni àwa yìí, àwa à ń sọ̀rọ̀ ká láàsọ bẹ́ẹ̀ pátápátá tó lónìí yẹn bá bọ́ta tó bá di bọ́ǹkì, the worst scenario is, sorry, but a ti mọ gbogbo show tó ní kálukú wọn ṣe. Òṣùpá kò sọ́ọ̀tò náà tí ì sọ sáwọn èèyàn rí. Àmọ́ nísìn, Wàsíù Àlàbí ó mú Tiri Lẹ́dà, ó mú Tiri Lẹ́dà, ó mú sókè, ó gbá ọwọ́ ẹ̀ sókè. Ìbínú yẹn lè fà á kó náà máa fi tara sọ̀rọ̀. Ó dẹ̀ ti bẹ̀bẹ̀, ẹ̀yin èèyàn mi, ó ti bẹ̀bẹ̀. Téèyàn bá ti bẹ̀yàn, ó yẹ ká jẹ́ kí bygone, ó yẹ ká jẹ́ kó lọ bẹ́ẹ̀ ni. Èmi ò ní rí jù yẹn lọ bọ̀ pé ẹ̀yin kan máa wá wá ẹni ààrẹ Almaroof ń sọ̀rọ̀, a lot of them máa ní ọ̀dẹ̀ ni mí, kíní kan ni mí. Yes, someone like Rashidi Ayinde Taye is so proud. Mo mọ̀, wàláì mo mọ̀, ó ti proud jù. Èmi náà ẹ rí i pé mo wá farabalẹ̀ lọ wo gbogbo àwọn nǹkan tó ló sọ. Mi ì ní Táyé Currency, ta ló ń jẹ́ bẹ́ẹ̀? Mi ì gbọ́ rí, mi ì ní CD ẹnu mọ́tò, mi ì nínú ilé bọ́. Ìgbà tí Pàṣọ gbé jáde, ìgbà ẹ̀ làwọn náà gbọ́. Ó dẹ̀ ti fà á mọ́ra nìyẹn. Wàsíù Àlàbí, ó mọ̀ pé a mọ́ra dáadáa. Product ẹni tí wọ́n bá dẹ̀ ti down, ó ti bà product ẹ jẹ́ nìyẹn. But Tiri Lẹ́dà rókò tó ṣe, tó bá tiẹ̀ wáyé pé ó gbé mú sí Pàṣọ, àrífín tiẹ̀ náà wá ti wá pọ̀ jù. Àrífín tí Táyé Currency tó rí Wàsíù Àlàbí fín, ìwọ náà ti wá rí, ìwọ náà ti rí Lẹ́dà, ọmọ ìwọ náà jẹ́ sí o. Ìwọ náà ti wá rí tírí, ó ti rí Táyé Currency fín. Ṣé ti rí pé kàmáà ni ó máa lọ bẹ́ẹ̀ ni? But guess what, Tiri Lẹ́dà, wọ́n bọ̀ wá rí ìwọ náà fín, ó máa gbà mọ́ra ni o. Ọlọ́run sọ gbogbo wa, Ọlọ́run má pa wá o. Tí n bá fún ju ọdún 5, ẹ máa rẹ́ni tó máa tákù ẹ̀. Gbogbo àwọn kàròbíà ló mà, gbogbo wọn la mọ̀ náà. Saheed Òṣùpá, ẹ mọ gbogbo àwọn tó fi ohun Saheed Òṣùpá kọrin, wọ́n máa padà bú Saheed Òṣùpá mà ní. Ẹ bá mi ronú sí kínní, ẹ jọ̀ọ́ tó lọ lọ́hùn. We know it's too proud. Isaka, ẹ jẹ́ ká gbàgbé yẹn. Èpè tó ń gbéṣẹ́ yẹn kò dáa náà. Ẹ má pè é ní olórí burúkú mọ́, brother mi, nítorí ẹ̀yin náà bímọ. You don't have right to be saying this. Àwọn kan báyìí èmi ò ń gbọ́. Táyé ò lè bọ́ mi. Isaka, ṣé Táyé ló ń fún ẹ lówó oúnjẹ? Dá mi lóhùn. Ṣé Pàṣọ ló ń fún ẹ lówó oúnjẹ? Mo ti fún àwọn kan comment, àwọn tó ń sọ̀rọ̀ lábẹ́ pé okay now, nígbà tẹ́ ẹ ń sọ̀rọ̀ tẹ̀lẹ̀ fẹ́ pa ẹ lọ tó sẹ́nu géètì Pasuma àná kó fún yín lówó oúnjẹ. Ọ̀rọ̀ tí, God bless you, Àbíkẹ́ wo, Ọlọ́run ní bàtẹ́ jẹ́ ọmọ àánú. Ọ̀rọ̀ tírí gangan ló dá wàhálà lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yín ò mọ̀. Létà tèmi náà ṣe kinní tí mo kọ́kọ́ ṣí yẹn tán ni mo wá rí i pé tírí ló dá wàhálà lẹ̀. Báwo ni Pàṣọ ṣe máa lọ gbé tírí háì Táyé Currency? Gbogbo yín, ẹ̀yin òpònú tẹ́ ẹ̀ comment, ẹ̀ ronú yẹn o. Ẹ má bínú torí mo mọ̀ pé àwọn òpònú máa wà ń bì. Ìgbà tí Pàṣọ ti lè lọ fọ ọwọ́ ẹ̀ sókè, ó dàbí pé ẹ mọ́ bọ́ọ̀rọ̀ yẹn ṣe rí. Ṣe rántí ìgbà tí ọlọ́ọ̀bà o, ààrẹ ọpọlọ wà ń bẹ o. Ṣe rántí ìgbà tí Barrister tó fa ọwọ́ Òṣùpá sókè lẹ́kọ̀ọ́ ní ṣé Ìbàdàn ni? Ṣe rántí pátí gbà ẹni wàhálà ti bẹ̀rẹ̀, tó ti di pé Òṣùpá gan ó dúró tán, ó gara sí K1 bọ̀ bàbá ṣe kínní ó lẹ̀ níjọ́sí tí Òbésèré bẹ̀rẹ̀ sí ní bú Wàsíù, statement ẹyọ kan péré báyìí ní K1 fún. Ó ní mélòó gangan lè ra o tó lárọ ń yọ̀ ń lẹ́nu, ẹ̀ má gbà mí. Promoter gidi lèmi, àwọ̀ òfin jẹun nígbà yẹn. Àwa kàn ń ṣe kún fẹ́fẹ́ rí ti pé àkàṣe fàájì ọdún every December 25. Ẹ lọ fújà, màá tún sọ̀rọ̀ kẹ́ lè mọ̀ pé à ń ṣọmọdé. Mo sọ̀rọ̀ enjoy àwọn èèyàn kákún. Ẹ send the voice sí Sule Mọ̀láìkà Àlàó, ẹ send ẹ sẹ pé ọkùnrin kan orúkọ tó ń mọ̀ mí sígbà yẹn, Moyet Promotion. Mo mú orúkọ mi mẹ́tẹ̀ẹ̀ta, orúkọ mi àti orúkọ bàbá mi àti gbogbo ẹ̀, mo kó pọ̀, mo fi ṣe ní Moyet Promotion. Ìgbà tí Sule Màláìkà Àlàó tí òun àti Lukmonu Ìṣọ̀lá Àwáwù nínú ṣítà, ẹ̀yàn ọmọ àdúgbò mi, ẹ bọ́ síbí kẹ́ sọ pé rọ́ ni mo pa. Wọ́n ṣe promotion láyé ìgbà ẹni Aridot Promotion with blessed memory. Ó promote Lukmonu Màláìkà àtàwọn olórin kan, wọ́n jẹ́ mẹ́rin nínú ibì kan ní kí náà pè bẹ́ẹ̀ ní Èbúté Mẹ́ta. Gbogbo ala lọ. Lukman ló ṣe first. Ẹ máa fọ, ẹ farabalẹ̀ gbọ́, ẹ̀yin olórí kéékèèké tẹ̀sẹ̀ ń bọ̀ o, pẹ̀lú gbéraga olórí burúkú tẹ́lòmíì máa ń ní nínú yín tẹ́ fi ń rí ọ̀nà lọ. Ẹlòmíì mú orí kọjú àwọn Wàsíù Pàṣọ, gbogbo wọn lọ bọ̀, nítorí pé Ọlọ́run òfin kò ríbi jáde, kò rẹ́ni gbé, kò rẹ́ni ràn lọ́wọ́. Mò ń bọ̀ lórí ọ̀rọ̀, màá fi ọ̀rọ̀ kí ni Portable, màá fi parí ọ̀rọ̀ yìí torí mi ìfẹ́ kó pẹ́. Wọ́n wá pè wọ́n. Lukman Òṣọlá, ó ń gbọ́ mi, ó máa máa rí, ó wà lórí péèjì mi, ó ṣègbéraga. Èmi yìí, èmi mọ́ ẹ promotion àṣì péèjì fún Lukman tó ẹ̀ẹ̀mẹ́ta. Brother mi tún fọ́nbù ní Lukman ò máa ń ṣọmọdé. Nígbà tí Súlẹ̀ Àlàó Màláìkà, òun ló ṣe second, wọ́n ní kan wá Lukman ẹ brother àti wa, òun tún jókòó yìí pé ó tún ṣègbéraga pé òun lòún wà ń bẹ́ ńgbà yẹn, òun ló ń rìn ló ń rìn. Bí Màláìkà ṣe gba position tó súnmọ́ rí dọ́tì nìyẹn. Practice tí Màláìkà máa ṣe kó tó wá sí Amẹ́ríkà, mo fi gbogbo nǹkan tí bá máa ní láyé mi, mo fi búra. Street tèmi náà ti ṣe ní Fújà. Ẹ lọ find out, ẹ bèrè Mọ́rù Aláwùsá Mọ́rù nínú ṣítà àní ẹ kínní Táíwò wèé ló ń gbé bó jẹ mọ́ ṣítà. Ẹ gbèrè Aláwùsá, ẹni káláwùsá, ẹni ààrẹ sọ nǹkan báyìí pé Almaroof sọ báyìí, á sọ fún yín pé confam ni. Nígbà táwọn ọmọ àdúgbò mi bo Màláìkà, Umoru ló ń lọ bẹ̀ tó rẹ́mi ò lọ, èmi wà ní ọjà mi. Umoru ló fà á pé àbàbá, ẹ bá wa help Màláìkà o, àwọn boys fẹ́ gbó lọ́wọ́. Wọ́n mú wá sọ́dọ̀ mi lábẹ́ apple tree, wọ́n mú Màláìkà wá sọ́dọ̀ mi ká tó kú òǹlé. Ìwo ni wèrè tàdábà tàbá dẹ̀ ń sọ̀rọ̀, ẹ máa rò pé àwọn tó ń sọ pé a kàn ń sọ̀rọ̀, àwọn kan sọ̀rọ̀. Gbogbo nǹkan tí mo ní ló lẹ́lẹ́rìí. Gbogbo ọ̀rọ̀ tí bá ń sọ, kò sí nǹkan tó jẹ́ lọ́bẹ̀ tí bá parọ́ kó bá yẹ mí. Ẹ̀yin àtàwọn ta ni ẹ fi bọ́ yìí lọ́rùn lẹ̀ náà, ẹ jẹ́ kó live, ẹ jẹ́ kó live. Wọ́n mú Màláìkà wá, kí n má gbàgbé ìgbà tó mú Màláìkà dọ́dọ̀ mi, wọ́n fẹ́ gbowó. Èló náà fẹ́ gbà níjọ́ náà? Ṣó tó ₦300 ṣá? Táwọn boys fẹ́ para wọn. Àbúrọ̀dà mi, mo sì rántí, mo fẹ́ rántí orúkọ ọ̀bọ yìí, ó ga báyìí, ó dẹ̀ ya wèrè gan, ó ní àbá ó máa fà á lówó ń bí o. Mo ní òkè, ẹ filẹ̀, ẹ má wọ́n ni mo gbé. Wọ́n dẹ̀ filẹ̀, ó lọ. Màláìka ò lè rántí mọ́. Àlàó wá bì, mo ti gbọ́ lọ́wọ́ Màláìka rí, mi gba record ẹ̀ rí o. Pàṣọ ti kì mí dáadáa gbà tó wá bí báyìí. Òṣùpá nìkan ni mo lẹ̀ mọ́, torí Olúfimọ́ wọn àní mí, torí Pasuma is my fans too, but Olúfimọ́ mo padà tẹ̀lé. Ẹ wá jẹ́ wá fún èèyàn ọmọ Ìbàdàn lọ́rọ̀. Ẹ nǹkan tó ṣe ò dáa, òótọ́ ni Àbíkẹ́. Ẹ jẹ́ n sọ̀rọ̀ fún èèyàn ọmọ Ìbàdàn, ẹ jẹ́ ká wake up. Èmi ò ń ṣe ọmọ àlè Ọ̀yọ́ State o. Àwa la ní Ìbàdàn tó fi dógbò mọ̀ṣọ́. Ilẹ̀ bàbá wa ní gbogbo ẹ̀, ilẹ̀ Aláàfin ní gbogbo ẹ̀. Aláàfin gbà fún wọn Ìbàdàn, Ìbàdàn dẹ̀ gbà fáláàfin. Ní tó bá ń ṣọmọ Ìbàdàn ṣe mí. Gbogbo ibi tí Táyé ti fọ́ọ̀bù ló pọ̀ jù. Lọ́jọ́ kìíní àná, ó gbé ògo Pàṣọ ga. Ẹni tó jẹ́ Saheed Òṣùpá, tó jẹ́ brother ẹ̀, ṣèbí Táyé ti bú dáadáa, ó ti sọ kò sí kò support ẹ̀ rí. Bọ́n nǹkan tó ń yà mí lẹ́nu ni pé loyalty tí ẹ̀ Táyé fún Pàṣọ ó pọ̀ gan. Àmọ́ gbà tí ọ̀gbẹ́ni Pàṣọ ti lọ fa ọwọ́ tírí sókè, nígbà tí Táyé refuse láti fọwọ́ tírí sókè, Pàṣọ fọwọ́ ẹ̀ sókè. Adéṣọlá Adéṣọ pé ọmọ Ọ̀yọ́ State ni mí, yìí tó wà nínú ilé mi tó ń bímọ fún mi nínú ilé, ọmọ Ìbàdàn ni. But àwọn ọmọ Ìbàdàn ṣe nǹkan tẹ́mi ò láì. Mo pe Kọ́lá Olóòtú, mo dẹ̀ fi voice message lẹ̀ fún Kọ́lá Olóòtú. Kí ló dé? Ọmọ yín ni nàá. Kí ló ṣẹlẹ̀ gangan? Kí ló happen? Ó ti bẹ̀bẹ̀. Àwọn kan láàní gbà o, àní ṣe kí ẹjọ́ kí lẹ fẹ́ kó ṣiṣẹ́ fẹ́ pa ni. Débi pé wọ́n tún láwọn kan tún lọ ń gbé ẹbọ lórí Táyé bó kàn sọ̀rọ̀ ipe gbogbo náà ti copy rí, ṣé wọn copy ni? Kí ni Kàdóso àbí kí ni àbọ̀ìsì yìí ń jẹ́ ní tirẹ̀? Gbogbo àwọn olórin tó ti lọ tó ń gbóhùn wọn, tó ń mọ orin kọ. Òbésèré fúnra rẹ̀. Ẹ jẹ́ kí n tún sọ sítórì Òbésèré kékeré kẹ́ lè mọ̀ páwo òkèrè inú ayé. Bẹ́ẹ̀ ni eléyìí tí mo sọ yìí, bóyá ni mo ju ọmọ 24 lọ. Randu Connection, àwa ni Randu Connection. Òbésèré ṣíṣì ní orí ẹ̀ báyìí, bó ṣe rí rèé tó ṣe ṣàkàṣàkà sórí, ó máa gbọ́ òróró sórí, ó máa kàn báyìí ní Kẹnẹrí. Àwa tá à ń lọ Kẹnẹrí rèé láyé 50 50 kọ́bọ̀, a máa lọ nà ní Kẹnẹrí.
Gbogbo wọn náà ní lọ́wọ́. Òbésèré tẹ̀yìn wò tí bá sọ́ọ̀sì bóyá ìwà kò dá mi mọ̀mọ́ tó ti pẹ́, kò dẹ̀ lè dá mi mọ̀mọ́. No be say for mouth, kò lè mọ̀ mí mọ́ bọ̀ á sọ fún Òbésèré gangan tó rí alájà tèmi, tó jẹ́ pé òun àti ẹ̀ bẹ́yìn five and six báyìí ni wọ́n ládùúgbò. Ìyá ìyàwó tèmi ló máa ń ta àmọ̀là fún àwọn Òbésèré. Ẹ tó máa testify ọ̀rọ̀ yìí wà ń bì. Ẹ jẹ́ ká bára sòtọ̀ ọ̀rọ̀. Ẹ tó máa testify apart from ìyàwó mi, àbúrò alájà kan wà ń bì tó yẹ pé òun ní landlord Òbésèré. Ìgbà tó Òbésèré ń bí tó ṣé ní gbogbo náà nítara lọ́wọ́ gbogbo wọn. Ọ̀rọ̀ yìí kò yẹ kí n sọ̀bọ̀ máa sọ lẹ́nìí kẹ́lẹ́ mọ̀ pé gbogbo wọn náà ní lọ́wọ́. Alájà mi ló máa ń ru àmọ̀là, ìyẹn ìyàwó mi yìí, màmá ẹ̀ máa ń ta àmọ̀là fún wọn ní Àpápá Road ní abúlé Bàbá Ègùn. Kò sí tí ò sí lórí mi. Ìyá yìí, àmì màmá wọn ló ń ta àmọ̀là. Òbésèré, alájà ló máa ń ṣàfù ẹ̀ ní gbogbo ògbà nígbà tí gbogbo wọn jọ kéré. Ìgbà tó Òbésèré máa wá sí Amẹ́ríkà bíbá ẹ̀ yẹ àsùnmọ́ Mr Money boy Mike wàá gbà ẹni alájà, thank you. Èmi àsùnmọ́ Desmond, àsùnmọ́ Mr Money, brother mi ni, ọ̀rẹ́ mi ni, ó jọ máa ń kí wà wàrádùn connection. Òbésèré rí alájà ní ibi báyìí, wàhálà ó dì náà yẹ, ó gbójú bẹ̀bẹ̀ pé òun ò rí ni. Ìyàwó mi wà ń bì. Gbogbo ọ̀nà ní lọ́wọ́, gbogbo ọ̀nà ní lọ́wọ́. Tí bá sọ̀rọ̀ Pàṣọ ń bì í sìn ẹni pé abọ́yá mo hate ẹ̀ bọ́ mi ní sọ, kò ṣẹ̀mí, ó tún ṣẹ̀mí bọ́ mi ní sọ. Nígbà táwa fẹ́ ṣe show, màá kàn ṣọ́ọ̀tì ẹni àti yí àwọn tó bá wà ní superintendent tí a fẹ́ ṣe 25 years anniversary wa, tó yẹ pé bíi 30 ní a fẹ́ ṣe 25 years anniversary, this same Pàṣọ lọ́pẹ́. Mo ní à wọ́n wá ní ká debate nínú club àti pé Pàṣọ gbogbo gbà tá a bá fẹ́ ṣe anything nínú ṣíta Pàṣọ ni. Mo ní ẹjẹ́ àtúrà ẹ̀sẹ̀ èdè Òṣùpá ní tí mo fi ṣe nìyẹn o. Wọ́n ṣe mú màá tiẹ̀ sọ, kò sí tó fẹ́ ṣe báwọn member wa bọ́n ṣe lọ sọ pé èmi náà wà lára tó takò ẹ̀. Wà láìjọ́ ta anniversary, Pàṣọ òkè mi báyìí, ó list gbogbo orúkọ club tán fún, ó kàn pé wá ní. Ìgbà tá a déwájú Pàṣọ, kò kì mí. Ṣé mi wá kí ẹ ni? Gbogbo ara lè sọ tọ̀rọ̀ náà, kò gbọ́dọ̀ dìbò, kò gbọ́dọ̀ deny yẹ. Àní mo tún yọ owó báyìí, mo tún lọ fún Pàṣọ. Ìgbà tí mo á ṣe, mo á yọ lásán, mo á fi gun láyà pé a máa pàdé l'Amẹ́ríkà. Ó ṣú ara ẹ nìyẹn o, nítorí pé níbi tá a ti máa mọ̀ pé alábòsí làwọn èèyàn, wọ́n ti lọ yìn tẹ̀ yìí pé ààrẹ wà lára àwọn tó dìbò fún Òṣùpá. Ní tó fi di pé mi náà kúrò lẹ́yìn ẹ̀ pátápátá nìyẹn. Èmi, ah, hey, ẹ̀lú kúrádìsìn Pàṣùmà, tẹ bá ń gbọ́ mọ́yẹ́ promotion, mọ́yẹ́ promotion, àwòtadé mọ́lá ẹlúkú àwàwù mọ́yẹ́ promotion, àwọ̀ ẹ̀lúkú olórin síngà bẹ̀rẹ̀ jó ilẹ̀ mọ́rúfù mi àjà o, ò ṣe mọ́ ẹ promo, àwọ̀ bá wá sí látùmí lẹ́ ò mọ̀rúfù mi, ó máa ṣe mọ́ ẹ promotion àjà omi mọ̀rú, ó máa ṣe ń bàbá bárakàtú mọ́ ẹ promotion máa lọ, àwo tí Ṣọlá mi radísìn mọ́ ẹ promo. Ẹ jẹ́ ń dúró bẹ́ẹ̀. Báràkà mi àkọ́bí mi, nítorí ọmọ Pàṣùmà lèmi ṣe sọ báràkà ẹ̀ ń ṣi èrè ní abẹ́ ń sinwin. Táwa bá ń sọ̀rọ̀, àwa ti kó ònú àgbà òfò, àwa ti kó ònú àgbà kan tó yàn tó máa ń dálé nìkan. Ó ti ṣẹ́ ẹ̀gbọ́n ni Pàṣọ jẹ́ fún, kí Pàṣọ gbà fún àbúrò ẹ̀ fàmọ́ra báyìí kan ba tiẹ̀ jẹ́ mẹ́. Àmọ́ bàtọ́ ti sọ di game. Gbogbo àwọn riffraff, àwọn tó tó nǹkan kan, àwọn olórin àná, àwọn tó go wọn ti perish, àwọn tí wọ́n ti ẹ̀gbọ́n wọn tó ń kọrin, gbogbo náà fò bàtà bí ọ̀gá gbìrìgbìrì. Wọ́n fi táyé pa táyé. Ọlọ́run ló mú ẹ torí wọ́n ló kọjá yìí. I'm not going to support you on this, but màá máa flip bí ọ̀gá Ọlọ́run. Mi ò gbàdúrà kẹ́ni tó ga kó jábọ́ láyé. Ìwọ tó bá gbàdúrà ẹ̀ ni kò gbàdúrà ẹ̀. Kò sí nǹkan tí Táyé Currency lè sọ nípa Pàṣọ, Pàṣọ ò lè jábọ́. Wàláì, kò lè jábọ́. Kò sí nǹkan tí Táyé lè sọ. Ẹ dáríjì ọmọ ẹ, fílẹ̀, ẹ má pa náà. Ayé ẹnìkan kò lè bàjẹ́ àbíkẹ́ kẹ́nìkan kan máa sọ̀rọ̀. Gbogbo ẹ̀ tẹ́ ń sọ̀rọ̀, tẹ́ ń sọ̀rọ̀, ẹ̀dẹ̀ ń ṣépè, ẹ̀ ń pè lólórí burúkú, kò ní dáa fún Táyé, kò ní ṣe kinní kan. Ẹ lọ gbowó oúnjẹ lọ́wọ́ Pàṣọ lẹ́nu ọ̀nà géètì ẹ̀. Ẹ̀dẹ̀ tún bú Pàṣọ, ọkọ̀ bú Pàṣọ náà. Ẹ lọ gbowó oúnjẹ lẹ́nu ọ̀nà Pàṣọ lẹ́nu géètì ẹ̀. Tá a bá ń sọ̀rọ̀, àwọn ọmọ nǹkan tá à ń sọ o. Èmi ti kú ònú ẹ kinní kan, wọn bá lẹ́yìn òmọ́ pẹ́lẹ́rẹ́ Kọ́ máa sọ̀rọ̀ mi, màá máa sọ lẹ́yìn kọ̀ọ̀kan, màá máa sọ báyìí. Paso ní kò fà á mọ́ra gẹ́. God bless you. Paso should call them into attention to stop this nonsense. Eléyìí ti ń pọ̀ jù. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ gangan mẹ́? Kí ló happen? Kí ló ṣẹlẹ̀? Ẹlòmíì ṣì ń bọ̀ wá bú yín. Tó bá yẹ pé Táyé Currency fẹ́ fi Paso reign nísìnyí ni, à ní pé à ó fẹ́ fọgbọ́n fi Paso reign ló fi bú ọ̀pọ̀lọpọ̀ olórin. Ẹ̀ tẹ́ ẹ̀ mọ́ tactics àwọn ti pẹ́nu ayé o. Wọ́n máa ń bú àwọn ọ̀gá wọn kán lè gòkè ni. Ọ̀pọ̀lọpọ̀ gan máa ti lọ bú ọ̀gá ẹ̀ dáadáa, wọ́n máa padà wá dọ̀bálẹ̀. A mọ̀ pé Currency ló yà sí Paso gan-an ni pẹ̀lú nǹkan tí mò ń rí, oríṣiríṣi tí mò ń rí. Ṣèbọ́n ti jọ lọ sí kinní lọ́dún yìí, umura lọ́dún yìí, wọ́n ti jọ lọ nàá. Inú wa gbé àwọn, wa gbé Táyé, àwọn tó gbé Táyé yẹn ló kó bá Táyé. Ah, Rasheed Ayinde èjìrẹ́ òyìnlá ẹdúnjọ bí ọba ọmọ tó o bá sọ sí kinní, ẹ máa padà kàbùkù ni. Ó ti bú yẹ gbà fọ́gà yín, àmì ẹ gbà fábúrò yín. Kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe, kò sí nǹkan tí ẹ fẹ́ ṣe. Ó ti bú yín, ó ti ṣe nǹkan tí ò dáa. Isi Pasuma, Wasiu Alabi, product ẹni Táyé Currency. Tí product ẹ bá ti bàjẹ́, one down nìyẹn. Ìbàdàn lẹ́fi ń ṣeré, lẹ́fi ń họ mú báyìí. Ìtí Tiri Lẹ́dà ń ṣe yìí, àwọn kan máa jáde fún Tiri Lẹ́dà náà tó máa fi Tiri Lẹ́dà náà step up. Ṣáà láwọn tó ń kọni bí òṣùpá ni ẹ tó kọni bí òṣùpá dẹ̀ pọ̀ gan. Táyé ti bẹ Pàṣọ Múrítàlá. Mo lọ wo orí show tí mo ti ń bẹ̀ sọ, tó bá wò tán, ó ti bẹ̀ ẹ́, ó ti bẹ̀ àwọn èèyàn gbọ́dẹ̀ ní Pàṣọ òsínlẹ̀ bóyá wà l'Amẹ́ríkà. Pàṣọ ni kó fa ọmọ ẹ̀ mọ́ra, product ẹ̀ ní. Ah, bàbá ẹ̀ ti wà lóyà sí yẹ̀yẹ́ tó tiẹ̀ máa ṣe mi bìlí ìpéjà lè ṣẹlẹ̀. Níjọ́ kan mo wò, mo ní alájà, mo sọ fún alájà, mo ní à níjọ́ tíjà Táyé àti Pàṣọ bá dé máa ṣẹlẹ̀, kò ní dẹrùn bí ẹ̀ ń pàànà bí ni mi. Níjọ́ tí mo sọ̀rọ̀ yẹn ni kò tí ì tọ́sẹ̀ 4, alájà mi wo ṣó yìí. Èmi ò ní nǹkan kan tẹ́mi fẹ́ sọ ni pé kọ́ fílẹ̀, kò sí ọ̀rọ̀ gbogbo wọn tí mi mọ̀. Ó kì í ṣe ẹ wò ó nígbà tí wèrè kan tó bọ́ sórí ibi màá sọ èyí tó parọ́ mọ́ mi. Ó ní ààrẹ, ìwọ ló mú ìyàwó Aláàfin, ó gbé fún K1. Mi bá K1 sọ̀rọ̀ rí láyé mi lórí aago. Ṣé mo ní nọ́mbà K1 ni? Lójú ẹsẹ̀ làwọn ìlú òkè ti not believe nǹkan tí mo ṣe, tí mi ṣe like anything bí ṣe ni mo fẹ́ràn mi nù tó ìwà táwọn ọmọ Ọ̀yọ́ àti Ìbàdàn máa wù mí like ẹ̀. Ọmọ inú ilé yín báyìí, aráàta wọ́n máa gbìjẹ, wọ́n máa fọmọ wọn lẹ̀. Wàdẹ́kò, brọ́dà mi, mo gbọ́ nǹkan tó sọ. Wàdẹ́kò, tó bá wù ó lè jáde kó bú mi. Ọ̀gá làwa náà nínú tọ́ba léèyàn promote àbọ̀, ó kàn jẹ́ promotion ti wọ ọkọjá sùúrù lérè o. Àwọn òṣè international tí bá follow kíni ẹ̀, tí bá tẹ̀lé débi gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ni màá mọ̀. Wàhálà tí bá ní aago Pàṣọ ni màá ti pè pé wá Pàṣọ fi pé ní káwọn èèyàn fi bọ́ yìí lẹ̀ náà. Kódà mo tún wá aago Currency gangan pé ó dà kó tún jáde bọ́dà bọ́dà bọ́ sórí live kó dọ̀bálẹ̀. Ọdún 7 ló gbà lọ́wọ́ ẹ̀. Àbá ẹ ní náà, daddy ẹ ló máa pè é, but wọ́n ti close jù, wọ́n ti close débi pé tó bá ń sọ̀rọ̀ kó máa ń dàbẹ̀ pé ó rí fín ni. Wọ́n ní Táyé ní ìgbéraga, owó ti dé. Ara Almarufu ní ìgbéraga, owó ti dé. Èmi ò tẹ́ ń ṣe ìgbéraga torí mo believe pé ibi tí mo wà yìí, wọn ò ní mú gate Amẹ́ríkà. Àwọn kan ti wọ plane lálẹ́ yìí ní Nigerian time lẹ́nìí nírọ̀lẹ́ yìí. Àwọn kan ti ń dúró pé màá board ní 10 o'clock, 11:30. Wọn mú late come máa ń lu òyìnbó. Òdodo ọ̀rọ̀ ó lè má yí ẹ̀yin òpònú tẹ́ ẹ̀ mọ ọ̀rọ̀ o, torí mo sì mọ̀ pé some people will come under here and sọ̀rọ̀ gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń sọ tí mo sọ pé mo ní kí Táyé gbà fún ọ̀gá ẹ̀. Tó bá ti gbà fọ́gá ẹ̀, ọ̀gá ẹ̀ náà máa gbà fún ni pé tó bá bẹ ọ̀gá ẹ̀, ọ̀gá ẹ̀ máa gbẹ́bẹ̀ ẹ̀. Òbẹ́sẹ̀rọ̀ kò eléyìí tẹ́mi sọ yìí, kó bọ́ta kó dárúkọ mi, ààrẹ Almaroof ni mò ń jẹ́. Àwa náà mọ nǹkan tá a ṣe. Àjọṣe kékeré ni gbogbo wọn yẹn, gbogbo wa lájọṣe kékeré àti Pàṣọ. Nígbà tẹ́ ń sọ, mo sáà láwọn olórin, àwọn brọ́dà mi wà olórin. Ìjà yìí náà lọ́ fi ba ayé ara wọn jẹ́. Isa Wàyìndé wà lọ́yọ̀ọ́ Aláàfin o, Àfíìsì Àdìgún wà lọ́yọ̀ọ́ Aláàfin o. Wọ́n ń jà látìgbà tá a ti wà ní secondary school, láti bí 16 years old la wà náà ti ń bára wọn jà. Ṣe fẹ́ gbọ́? Wọn ò bára wọn ṣọ̀dẹ́ dè ní. Ẹ wo nǹkan tó le nínú ọ̀rọ̀ àwọn ọmọ ìlú òkè nìyẹn. Ṣe gbóòrò wọn? Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ̀rọ̀ yìí, ṣẹ́mẹ́ tó ń jẹ́ bẹ́ẹ̀?
Ẹni tó bá jọmọ Ọ̀yọ́ nìkan ló máa mọ̀ pé Isa Wàyíndé kan wà. Ẹni tó bá jọmọ Ọ̀yọ́ nìkan ló máa mọ̀ pé pa ẹ ẹ Àfíìsì Àdìgún kan wà, a number. Àwọn ọmọ Ọ̀yọ́ nìkan ló mọ̀ wọn. Ẹ gbóhùn wọn o. Ìwọ Táyé Currency, jẹ́ àwa bẹ́ẹ̀ sòótọ́ ọ̀rọ̀. Ìwọ wá jáde nínú ìlú bàbá ẹ. A mọ̀ pé Ìbàdàn tóbi. Ẹ má jẹ́ ń parọ́ fún iṣẹ́ fẹ́ gbóòótọ́ ọ̀rọ̀. Tí olórin bá jáde ní Ìbàdàn, wàláì, kó má gba show ní anywhere. Show tó bá ń gba Ìbàdàn, akọ́lé, ara mọ́tò, akọ́ méjì, akọ́ mẹ́ta, akọ́ mẹ́rin. À Ìbàdàn, ìlú Ìbíkúnlé. Hey, Ìbàdàn máa jòrò sùn. Ṣó ti yé yín? Àfojúdi ló kù. Ẹ wọ́n ní a sọ fún wọn títí tó bá sọ pé àwọn ò gbọ́. Wàásù kọ́ nìyẹn. Ó ní kájọ gbé gẹ́lẹ́dẹ kaná. Wọ́n ní káwọ ẹni máa yó. Ẹ rántí gbogbo ilẹ̀ mọ̀túmọ̀ ẹ̀. Nígbà tí mò ń sọ yìí, tẹ́ bá ń gbọ́ bíntín láyé bàbá bárakátù, mi ò wáyé mọ́ ya ní tèmi yé, mi ò wáyé mọ́ ya ní tèmi á, mi ò wá. Ó ní máa play láti ṣítà, máa gbé wọnú bàrúwá ni. Àmọ́ bàrúwá tó bá jẹ́ àbókí mi, máa ló ọmọ bàrúwá ni. Àmọ́ nǹkan tí máa ló bá dé bíbá àmọ́ bàrúwá gangan tá mẹ́ kí ni bàrúwá yẹ brọ́dà mi náà jọ ọ̀rẹ́ mi ni. Àmọ́ nǹkan tí mò ń sọ yìí, àwọn tó gbé Ìjíkóyè jọ, tó gbé Ògún sàmì ní àdúgbò tí mò ń sọ yìí, 101, wọ́n á mọ̀ pé mò ń sọ. Ìgbà yẹn mo lè forin kọ ábídí agbára kákáká kọ́lá fi ń kọrin tiwa á àgbàrá ńlá mẹkáníkù bàbá àgbà. Ẹ̀yin mélòó náà ti bínú yín? Òun ni mo yẹ sọ pé ẹni tó ìwọ tó bá jọmọ 35 years, tó bá bọ́ síbí tó ń bú irú èmi àdá àmàrúfù, ìyálà ìyá ẹ̀ ló ń bú. Ìwọ tó bá bọ́ síbi tó ní ọ̀rọ̀ tí mò ń sọ ọ̀rọ̀ òpònú ni, bàbá ńlẹ̀ ló ń bá wí. Ẹ̀jẹ̀ tèrè fún yín lẹ́sìn bí, because I know you guys are still coming. Tá a bá ń ṣe nǹkan, ẹ jẹ́ ká máa ṣe nǹkan pẹ̀lú ọ̀pọ̀ orí. Ó ti bẹ̀bẹ̀, mi ò ríru eléyìí rí. Ìjọ tí mo ti ń rí olórin tó ń jà, kí ló dé? Kí ló dé? Pasuma náà ti ṣẹ̀yàn rí, Wàsíù Àyìndé ti ṣẹ̀yàn rí, Òbésèré ti ṣẹ̀yàn rí. Kò sí ni, kò sí olórin náà tí ò ti búyàn. Bọ̀tígbà tó ti di pé Táyé ti lọ, Táyé ó ti lọ fi àwọn brọ́dẹ̀, ó ti lọ fi pa ó ní pàkúté ṣe mú ẹ lọ́wọ́. Ẹ̀bẹ̀ tẹ́mi ń bẹ̀ ẹ́ sìn, ẹ̀bẹ̀ wípé kẹdáríjì ni mò ń bẹ̀ fún yín. Gbogbo ẹni tó bá gbọ́ kínní tẹ́ ẹ bá rí, ẹjọ́ mo fọlọ́ọ̀bẹ̀ yẹn, bá mi ṣe ẹ̀ gbogbo péjì ọmọ Ìbàdàn, ẹ ṣe ẹ̀yin ọmọ Ìbàdàn, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, ẹ jẹ́ wá calm down. Ẹ jẹ́ n calm down, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Èèyàn kan post picture níjẹta, ó ti kú láàárọ̀ yìí o. Kò sẹ́ni tó mọ ohun tó ṣe o. Alájà fi wọ́n mi, very beautiful woman. Ìjẹta ló post picture, ó ti kú láàárọ̀ yìí. Ẹ wo iye olórin tó ti lọ, ẹ wo ẹni tí kò jí mọ́ àárọ̀ yìí. Ní tó máa wá ń dùn mí, fans gangan ni the most problem tí gbogbo olórin ní. Tẹ́ ẹ bá débì kan sìn, tó bá ń bú mi, àwọn fans tó jẹ́ ààrẹ àrùn wọn á gbìjà mi, àwọn fans ti bí náà wọn á gbìjà àrùn náà, wọn á bú mi. Kò sí nǹkan tí Táyé lè ṣe ju bóyá ṣe lọ. Nǹkan ẹyọ kan tó kù tó máa ṣe ni pé kí Pàṣọ dé, kó dẹ̀ lọ bá Pàṣọ lé, kọ́ fún ní security. Àwọn ọmọ Èkó ní táwọn bá rí, àwọn máa nà pa, àwọn máa kún eyín ẹ̀, àwọn máa ṣègbátí fún. Kò yẹ kírú ẹ̀ máa ṣẹlẹ̀ náà. Nígbà tí Wàsíù Àlàbí àti Òṣùpá ń jà, ẹ̀yin ò ṣe make irú statement yẹn. Amọ̀yẹ olórin tó bọ́ta tó bú Pàṣọ àmì tó bú Òṣùpá. Àmọ́ ibi tí Pàṣọ gangan ti tó ti
bọ́ lórí stage táwọn méjì tó ń bú Òṣùpá. Ẹ má jẹ́ ń lọ.
Lọ́bẹ̀ torí ti bá lọ, kí ni màá tún dá wàhálà lẹ̀ ni. Táyé fúnra rẹ̀, ó tẹ ara lẹ̀, ó tẹ ojú ẹ̀ mọ́lẹ̀, ó gbé Pàṣọ sókè. Accepted, èèyàn lè ní fans, anything. Ó gbé sókè ju Saheed Òṣùpá lọ. Ṣòṣùpá ò dúró ni. Àwọn ọmọ Òṣùpá kan náà wà lẹ́kọ̀ọ́ tó gbé ọwọ́ Òṣùpá sókè ju ẹ ẹ Wàsíù Àlàbí lọ. Ilẹ̀ Yorùbá ni gbogbo wa bọ̀, ẹ jẹ́ ká fi ọpọlọ ṣe. Tọ́ba níjà ò ní parí mọ́, tíjà bá parí, bó náà fẹ́ fojú Ó dà pé òun tẹ̀lé mi nínú wisdom mi.
sí Àbíkẹ́.
Mo ti sọ kínní yìí ní fídíò tí mo ṣe, fídíò yẹn rìn gan, wọ́n bú párapàra sí mi lára. Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Adésínà Adéwùmí, Adesina Adewumi, you said Ajad is saying the truth. Please tell Almaroof to call me. Okay, kò sí problem. Akin Semo, àwọn brother mi ló wà níbí. Akin, lẹ́yìn kí ló ń jẹ́ Afeez Adigun àti Isa Wayinde. Bá mi kọ ọdún tó ti ń jà tán parí ẹ̀dọ̀la. Fúnra mi, ẹni tó wọlé màá tún jẹ́ ìrántí. Àní mo pè wọ́n, mo ní mo fẹ́ kó ṣe ìdáríjì night, pé màá san owó hall àti bá hall káwọn méjèèjì dọ̀rẹ́. Irọ́ ni ọ̀rọ̀ tí mò ń sọ yìí. 16 years láti ná ₦50, 50 kọ́bọ̀ pépà nígbà yẹn, 50 kọ́bọ̀ ọlọ́. Àwọn eré Ọ̀yọ́ náà wà o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wò mí sìn, èèyàn mélòó ló mọ ẹni tó ń jà Afeez Adigun? Ìwọ tó wá múrú o ò dúpẹ́ fọlọ́ ọba tó láyé. Kéèyàn kan máa dúró títorí ọ̀rọ̀ ọlọ́rọ̀. Adẹ bẹ̀bẹ̀bẹ̀bẹ̀, èmi náà tún bẹ̀bẹ̀. Mo tún fún àwọn èèyàn ní wisdom pé ẹ jẹ́ ká fi Táyé lẹ̀, ẹ má pàbọ̀ yìí náà. Kí lẹ̀ ń gbẹ́bọ fún? Ẹ̀ ń gbẹ́bọ, ẹ̀ ń gbòòṣà. Yìí tó tẹ̀ wá dùn mí jù gangan gangan kó tó dùn mí, ṣé kí n sọ tọrọ fún yín? Táwọn èèyàn fi ní mò ń gbèjà Táyé. Tẹ bá ní mo gbèjà Táyé fún àì mo gbèjà ẹ̀ bọ̀dá máa sọ tọrọ fún yín. Ìdí tí mo ò mọ Táyé rí, mi ò mọ history fújì Táyé rí. The fact is there, mi ò mọ history fújì Táyé rí níjọ́ tí mo ti délé ayé. Mi ì gbọ́ láìfọ ẹ̀ rí. Kódà mi ì mọ record tí Táyé ṣe tí mo gbọ́ rí. Bọ́ mo rí pé bullet yẹn kò ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ẹ̀yin olórin tẹ́ bá ń bọ̀ lọ́nà yẹn ni kẹ́ take time. Ọ̀gá is around. Around ibo ló wà? Ṣé Amẹ́ríkà ló wà? Isaka, ọ̀gá yín tó bá wà around, èmi ò ní aago pàṣọ ni. Tí bá ní aago ẹ̀, má ti pé pé dáríjì bọ̀bọ̀ yìí nà ó. Tó bá jẹ́ Òṣùpá ni, má ti pò Òṣùpá. Òṣùpá dẹ̀ má ti sọ tó wà ń bẹ̀ fún mi. Ìwọ̀n tó fàjà gangan ni Tiri Lẹ́dà. Bọ́ ẹṣẹ́ ẹ fẹ́ gbọ́, ìwọ tó jòkúta sí ilé oní gíláàsì ni o, rántí pé wọ́n bọ̀ wá jù padà sí ẹ. Tiri Lẹ́dà, nǹkan tí Táyé ṣe tí gbogbo yín bú Táyé lé lórí, ó yẹ kẹ́ wá wọ́ọ̀nù Tiri Lẹ́dà náà. That boy is a very stupid boy. Láti yẹ pé kó náà takù Tiri Lẹ́dà tó lè ó lè mú ni kó bú wa o. Bọ̀ mo mọ̀ pé kò sí bàbá lẹ́ni tó lè sọ pé ah bí ẹ̀dá ó lè rìn lẹ́kọ̀ọ́, ó lè ní Ìbàdàn. Yorùbá Nation sọrú ẹ̀, wọ́n rí mi bá àwọn káwọ́ sókè gbẹ̀yìn ni. Gbogbo àtọ́ lẹ́nu tó máa fẹnu já búrẹ́dì. Èmi ò ń kọ́ mọ̀ pọ́nì o, mo máa ń rìn fúnra mi ni. Tí n bá ti tẹ̀, má tẹ̀ mí. Tó bá gbá mi, ò ní gbárù ẹ̀ mọ́. Tó bá fọ́kàn mi, ò ní nọrú ẹ̀ mọ́. Nǹkan tẹ́mi mọ̀ nìyẹn, ó dá mi lójú pa ni. Àmọ́ ká wá dúndùn wípé ẹni báyìí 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 kíta yé ẹ bàjẹ́, ẹ fílẹ̀ náà. Kò sí bó ṣe lè le tó, a lè sọ pé Táyé ò ṣe ẹ̀bùn fáwọn kankan ní Èkó, ní Ìbàdàn. Kí ló kàn mí pẹ̀lú Táyé? Ṣé mi mọ̀ rí ni? Nǹkan tó yẹ kó káwọn èèyàn fi mú sense wípé I don't know Táyé and I don't want to know him. Kò ń ṣe ikú, kò ń ṣe àrùn. Ọlọ́run á jẹ́ kó pẹ́ láyé, kí gbogbo á pẹ́ láyé. Mi ò mọ̀ rí bọ̀. Nǹkan tó bí mi nínú ni pé ah, pressure yẹn ti pọ̀ jù. Gbogbo àwọn èèyàn wá ń bẹ́ bọ́ta. Àwọn ọmọ tó yẹ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ ń fi orin kọ́ wá bí orin tí Pàṣọ kọ ní 94, ṣebí 80 kí ni first record ẹ̀ jáde? 90 ni ṣe 93. Àrántí náà tàlà 84 bá Wàsíù gan, àrántí à ń sọmọdé. Bẹ́ẹ̀ gbọ́n yẹn ṣe jù wá lọ tó àti wà ń gbòòrò. Ẹ mọ̀ pé ọmọ tó wá pẹ̀lú ọmọ get inside ó yàtọ̀ sí ọmọ get outside. Ọmọ get outside la wa, but à ń ṣe tọ́ọ̀gì, but àríran àmọ́ nǹkan tó ń lọ nínú fújì n tó lè múrú mi yìí sọ ọ̀rọ̀ tí mò ń sọ. Ẹ rí i pé mo ti sọ̀rọ̀ 40 years nínú ọ̀rọ̀ yìí. Ẹ fi yẹn wo ọjọ́ orí mi. Ẹ wá bọ́ bí tẹ bá wá fẹ́ comment, tí bá lọ wo ẹni tó bú mi, máa lọ wò, máa lélẹ̀ yóò ju second born mi lọ, máa kàn gbà sí blocking ni. Tí bá lọ wò mí bá, máa lélẹ̀ yóò ju àbúrò mi lọ, máa gbà sí blocking ni. Ìmí ò tí ì tó 35 years. Ẹ wá wọlá wípé ẹ rí kí ẹ má máa ṣépè fún yàn. Èpè tẹ́ ẹ ń ṣe yẹn, ẹ rántí pé ẹ fẹ́ lọ́mọ. Tó bá bínú ògo ológo, Ọlọ́run á bínú ògo ẹ. Ẹ ṣàmì. Èmi ò ní nǹkan kan tí mo fẹ́ fún yín jù yẹn lọ. Bọ́ wípé tí ààrẹ Almarufu bá ń sọ̀rọ̀ lórí olórin, ẹ jọ, ẹ má gúnyán tiwa kéré o. Ó ní mo ṣe sọ pé ẹ wàdẹ́kò, I know you been here since 1996 according to what you said. Brother mi, nǹkan tó yẹ kó o ṣe ni pé ó yẹ kó o mú aago gẹ́gẹ́ bí promoter gidi tán mọ̀. Grab aago kó pe Táyé, grab aago kó pe Pàṣọ. Ẹ má bínú. Ọmọdé lòun ò bá ọ̀gá òun jà.
Ẹ̀yin fans lẹ́ ń dá wàhálà lẹ̀. Èjìrẹ́ Òyìnlá, Rashidi Ayinde, mo mọ̀ gbà tẹ̀yìn àti ẹ̀yìn àti kíníjọ máa pò nígbà náà. Kí ló ń jẹ́ náà? Kà ẹ rán mi létí, ẹ̀yin ọmọ Ìbàdàn. Bọ̀bọ́ yẹn kí bọ́dà epo ti kú. Kíní kan ó lóhùn tí ní báyìí ìdó fojú rọ̀ Rashidi Ayinde rí nìbàdàn kẹlẹ̀ mọ̀ pé ìdán tè Rashidi Ayinde àtẹni tí mò ń sọ yìí, ó dà pọ́n ní èèyàn yẹn ti kú, máa yẹn kúrú báyìí. Òun àti Rashidi Ayinde máa ń fagagbágba tán, wọ́n máa ń gbéra wọn pò gan. At the end of the day, Ọlọ́run fẹ́ni tó fẹ́ fún lálágbára. Táyé lọ bẹ̀bẹ̀. Táyé Currency, advice tèmi fún ẹ̀ sìn, wọ́n ní ẹ̀bẹ̀ tó bẹ̀ yẹn kò tí ì tó. Àwọn dèdèrìn kan nu wọn, mi ì mọ̀ nǹkan tó wá fẹ́ kó ṣe o. Bóyá ẹ wá fẹ́ kí Tádé bẹ́ orí ẹ̀ kó lọ gbé sẹ́nu ọ̀nà Pàṣúmà ni Pàṣọ máa ṣe gbọ́. Pàṣọ tí nǹkan bá ṣe Táyé, àwọn olórí burúkú tó ń sọ̀rọ̀ yìí sìn, wọn ò ní í jáde o. Bàbá kan báyìí sẹnu pẹ́rẹpẹ̀rẹ bíi iná wẹ́dà, mo máa rí tó máa hàt, a máa nà pa ní, a máa ṣe kinní kan ni mo bu kó bọ́ta kó wá bú mi. Ọ̀pọ̀lọpọ̀ tí wàá fi Táyé Currency, wọ́n ti wá viewers, wọ́n ti fọ̀rọ̀ Pàṣọ àti Táyé, wọ́n ti fi wá viewers. Táyé, nǹkan tó o máa ṣe lọ, kó lọ bá Pàṣọ nílé tí ẹ̀ dójú ti gbogbo wọn. Lọ bá tí Pàṣọ bá ti fún ẹ ní authorization kó máa bọ̀. Mo dẹ̀ guarantee pé Táyé máa ti pe Pàṣọ. Tó bá ti wá parí ìjà, ẹ̀yin brother mi ẹlẹ́nu Marima shop, ẹlẹ́nu kàṣàbùbù, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ rí viewers òjijì, ẹ̀yin tẹ́ ẹ fẹ́ star, ẹ̀jọ̀ ń bolẹ̀ máa fojú sí tó máa tó ní ọ̀gá mi, ọ̀gá mi, ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi. Nígbà tọ́rọ̀ ìdílé náà ni mo ṣẹ̀ṣẹ̀ ń rí o. That's the only thing I love about the guy. Ó fún Pàṣọ ní respect, but n tó bínú jù ni pé Pàṣọ nawọ́ tirilẹ́dà sókè nìbàdàn. Tó bá jẹ́ mi náà ni màá bínú. Olọmọ náà ṣe bọ́ta tó náà ṣe sọ̀rọ̀, kò sẹ́ni táwọn ò lè gbé, kò sẹ́ni tí ò lè sọ̀rọ̀. Ó ti di ìjà owó. Ìyànda Sàwábà kò ní bàjẹ́ fún ẹ, kò tún wá ń ṣèyànda. Òun àti Ìyànda Sàwábà kọ ẹ̀gbọ́n ẹ̀ Kazeem ló ń jẹ́ àbí ẹ̀ Wàsíù ló ń jẹ́? Wàsíù lẹ́ni tí mò ń sọ yìí jẹ́ tóun àti Rasheed Ayinde pò. Brother mi Rasheed Ayinde, ẹ má jẹ́ kán ba nǹkan jẹ́ mọ́ yín lára o. Ẹ̀yin lẹ́ni Ìbàdàn o. Rasheed Ayinde, jìrẹ́ òyìnlá, ẹ pé Táyé, ẹ fa Táyé dání, ẹ mú lọ bá Pàṣọ lẹ́kọ̀ọ́. Wọ́n ti fẹ́ bá yí ẹ̀jẹ̀ o. Àwọn wèrè yóò lè fún wàrà, wọ́n lè da wàrà nù ní o. Ṣé tẹ bá wá gbọ́ pé nǹkan ṣe wá wẹ́, ṣé ìwọ Wàsíù Àlàbí gangan fún ara ẹ, ṣé tó o bá gbọ́ pé nǹkan ṣe Táyé lè ní ìdùn, ó máa dùn mọ́ ẹ? Owó tí Táyé ń pa òdí tiẹ̀ lọ́wọ́. Ẹni tó ń pè ẹ́ kọ́ ló ń pè Táyé. Record yín ò rí bákan náà. Despite pé copy ẹ, kò rí ẹ copy tán náà. Múrí lẹ́dà tó tún fà yìí náà, kò rí ẹ copy tán náà. Pasuma, ìwọ náà ní oní nínú kinní yìí o. Ẹ̀yin fans, ẹ lè wá fún mi o, èmi ò kí ẹ o. Ní orúkọ èmi Ààrẹ Almaroof àti gbogbo ẹbí mi àti fans mi, a fi àsìkò yìí a fi bẹ̀ gbogbo ẹ̀yin olólùfẹ́ Wàsíù Àlàbí Pasuma, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ọmọ yóò ní sọnù, ẹ ní dológo àná, ẹ ní dẹni tó ń wá tì, ẹ ní tẹ ojú ilẹ̀ mọ́lẹ̀, ẹ ní ṣìṣe, ẹ ní ṣìjẹ, ẹ ní ṣìmu, ẹ ní ṣílẹ̀tẹ̀. Pẹ̀lú àdúrà tí mo ṣe, mo fọlọ́n búra, mi ì tí ì jẹun o. 12:45 lọ́sàn-án la wà yìí, mi ò tí ì jẹun kankan. Ẹ jọ̀ọ́, ẹ bá wa dáríjì Táyé Currency. Gbogbo ẹ̀yin fans Pàṣọ káàkiri àgbáyé, ẹ̀yin èèyàn, ẹ bá mi kọ́ tààrin yìí. Ẹ jẹ́ n tún sọ lẹ́ẹ̀kan. Brother mi Pasuma, ọmọ yẹn lòun ò ṣẹ̀bọ̀, tó bá ṣe, bá wa jáde kí wọn náà sọ pé o ti dáríjì. Brother mi Èjìjẹ Rashidi Ayinde, ẹ bá wa dáríjì Táyé Currency. Lára àwọn ògo kan tẹ́ ẹ ní Ìbàdàn náà ni o. Òun kọ́ nìkan lògo Ìbàdàn, kò ṣe olórin nìkan lògo Ìbàdàn o. Àwọn tó ń ṣe fún yàn wà o. Bí mi náà ṣe wà yìí, ògo Ọ̀yọ́ lèmi náà níwọ̀n bá tèmi o. Alógo púpọ̀ lọ́yọ̀ọ́, bọ̀ tèmi náà tó bá ń dárúkọ lọ́yọ̀ọ́ ń sìn, wọ́n á pe Ààrẹ Almaroof. Ẹ jọ, gbogbo ẹ̀yin fans, mo fi Ọlọ́run bẹ̀ yín, ẹ jọ. Ok, Alaba, thank you jàre. Adékànbí Àjàkáyé, ok. Brother mi, mo ti gbọ́. Ó ní no need to block anybody. Mi dẹ̀ ní block kan. Èmi máa ń gbọ́rọ̀ gan. Ẹ jọ, tó lọ lọ́hùn, gbogbo ẹ̀yin olólùfẹ́ Pasuma, ẹ̀yin fans Pasuma, ẹ jọ̀ọ́ tó lọ, ẹ dáríjì Táyé Currency. Mo bẹ̀bẹ̀ ni, èmi ò mọ Táyé rí, mi ò ní CD Táyé rí. Mo kàn bẹ̀ yín, wàláì kíní yẹn ó alájà mi gan sọ pé ó ní ṣé o mọ bọ́ yìí rí ni. Mo ní mi ì mọ́ rí, mi kàn like bọ́ ṣe wọ́n ti bully yẹn pọ̀. Ah, Táyé sọ̀kù ẹyọ kan, wọ́n sọ 2 million sí òkú tó sọ sí yẹn ti pọ̀ jù. Ah, ẹ jẹ́ à ṣe dáadáa. Nígbà tí gbogbo akéré, a máa ń ṣe dáadáa ni. Èmi gan tẹ́ ń wo yìí, mo burú jà pààrà lọ. Tí bá kúrò ní ilé ìyá bàbá mi, ilé ìyá ìyá mi ní Dábírí, tí bá ti ṣẹ̀, ìyá ìyá mi máa lé mi dànù. Màá gbalé ìyá bàbá mi lọ, màá gbalé ìyá tó bí bàbá mi lọ, ìyẹn náà lé mi dànù. Tí bá kúrò ńbẹ̀, màá gba sípa lọ, màá lọ jẹ bọ́ǹdì òòṣà, wọ́n á tún lé mi dànù. Tí bá ti torí mo burú ní kékeré, tí bá dé báyìí láyé ìgbà ẹni sọ̀hún Ogunlọ́lá, màá ní à Ogunlọ́lá o, àwò yá dùn ún ní Ogunlọ́lá o. Mo ní bílẹ̀ yìí owó ọmọ ń wòrè lẹ̀mí tuntun, ojú sánmọ̀ dúdú, gbogbo lẹ̀ wá kù gìrìgìrì, ó wá dàbí káyé parẹ́. Ayé ò mà ní parẹ́ o, gbogbo wa la ó lọ lẹ̀mí tuntun. Ẹ̀yin tẹ́ bá wà ń bẹ̀ ní kẹ́ má ṣì wà wo. Tó bá ń gbọ́ para nílé ọ̀gẹ̀dẹ̀, yàrá àdá tó kóbọ̀ àdá tù gbẹrẹgẹdẹ lẹ́mọ̀sọ̀lẹ̀ gbẹrẹgẹdẹ. Ah, mo pe kíní kan ọ̀fọ̀ ní láyé mi. Èmi kò mọ̀ pé máa rí báyìí. Ṣé tíyẹn bá mọ̀ pé òun máa tètè ṣe kíní ni, ṣé wàá wu gbogbo wà tó wù? Mo burú kékeré tí mo dẹ̀ mọ̀. Àwọn kan wọ́n ní ẹni burú mọ̀ lóòótọ́ ni. Tí bá ti jùkọ́ báyìí, tí bá ti jùkọ́ sórí pàánù báyìí, ìyá mo lọ, màmá ní ó ti tún dé, ọmọ ẹlẹ́mọ̀ṣọ́ ti dé o. Wọn dẹ̀ bí mi lé ẹlẹ́mọ̀ṣọ́ o. Bọ́lá wípé ayé ìgbà yẹn, àrélù Ṣọ̀ún Ògúnlọlá la máa ń wò, tá a máa gbọ́ sídìí Ògúnlọlá. Tó bá ń gbọ́ paranilé ọ̀gẹ̀dẹ̀, yàrá àdá tó kò bọ̀ àdásù gbọ́nrẹ́gọ́dọ̀ ẹlẹ́mọ̀ṣọ́lẹ̀ gbọ́nrẹ́gọ́dọ̀, tíbọ̀ yìí ò bá bá ẹ kíní kan bá ẹ ibà o, gbogbo ẹni mo mọ̀ lórí mi ì mọ́ mọ́ sìn. Àgbà ti dé díẹ̀díẹ̀ tí mo rántí, mo kàn rántí ni. Ẹ jẹ́ ká wò ó wípé ìgbà èwe lèwe dùn mọ́ o. Ọmọborí owó, ọmọborí ọwà Trump, mo rí ẹ, brother mi, aside tutu. Tẹ́ ẹ bá ti wá wo kínní, ẹ jẹ́ ká dáríjì Táyé. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, èmi ò ní sọ̀rọ̀ mọ́ lórí ọ̀rọ̀ yìí o. Ẹ̀yin náà mọ ààrẹ gbogbo afáàsì mímọ̀ mi o. Èmi ò ń ṣe repetition, mi ń repeat class o. Tí n bá ti téèyàn bá ṣẹ̀ mi, tí bá ti ní màá jáde fún, tí bá ti jáde lẹ́ẹ̀kan ṣe lórí eléyìí, mi ní sọ̀rọ̀ mọ́ lórí ẹ̀. Ntẹ́ ẹ bá fẹ́ wá gbà, tẹ́ ẹ bá ti gbẹ́ bẹ́ẹ̀, bóyá kẹ́ lọ tò síwájú ilé Pàṣọ, kẹ́ lọ gbowó oúnjẹ. Ẹ̀yin fans Táyé Currency, ẹ tò síwájú Táyé Currency, kẹ́ lọ gbowó oúnjẹ. Mo fi Ọlọ́run búra, gbogbo àtọ́ fọ́ ní bẹ́gò yìí, ẹ lè délé Táyé kó sílẹ̀kùn fún yín. Ẹ lè délé Pàṣọ kẹ́ báwo lẹ tẹ ìfẹ́ ìwọ̀ bẹ̀. Ẹ̀yin fans, ẹ fagbára lẹ̀. Táyé bàjẹ́ àti gbọ́, ó rùdù àti gbọ́, ó ní ìgbéraga àti gbọ́. Ẹ dáríjì náà, ẹ jẹ́ àdáríjì. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, Ọlọ́run mo fi bẹ̀ yín.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.